Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video.
Years before then ní incident yẹn ṣẹlẹ̀. Then ó níye ọdún tó fi fẹ́ Adédọ́là. Lẹ́yìn tó fẹ́ Adédọ́là, tó jí mọ́tò Adédọ́là, 6 years lẹ́ fi fa case yẹn ní court. Kó lè mọ̀ pé tá a bá ń lo gbogbo àwọn age ẹ̀, tá a bá yọ kúrò nínú age yẹ àzàgbà tí yẹ ẹ kún 70, yẹ ò lè ju 50 something lọ. 14 years, ok, ẹ fi 14 years pẹ̀lú 6 years tó wọn àwọn àti Adédọ́là tí wọ́n fi fa case. Case ni mo ń sọ, kò ń ṣe tí wọ́n fi fẹ́ra wọn. Ṣé mo kó ti tó 20 years? Ẹ wá yọ 20 years kúrò nínú 70 tí ìyá ẹ kú. Kò ń ṣe pé ìyá ẹ ti darúgbó bẹ́ẹ̀ yẹn, orí ò pé. Má gbé àwa mọ́ra, ìyá ẹ ti darúgbó gan, orí ò pé. Ẹ jẹ́ agbọ́rọ̀ ẹ lọ.
Kẹ́ ẹ lè bá mọ̀ tó bá jẹ́ wípé mo parọ́ mọ́ ni. Ẹbí pé ló ni ẹbí wípé èlò ni Sọjí fún for him to have.
Dúró, ọ̀rọ̀ yẹn kò tún make sense mẹ́. Ó ní kẹ́ ẹ lè mọ̀ pé tó bá jẹ́ pé mo parọ́ mọ́ ni, ẹní èlò ni Sọjí fún. Kò jọra wọn, orí ẹ̀ ò pé ní Lizzy. Ṣó ti ṣé wèrè yẹn ti dé level yìí ni? Ó ń sọ̀rọ̀ lọ, ó ní expectation mi ní pé ẹbẹ̀ tó bá jẹ́ pé mo parọ́ mọ́ ni, bóyá o fẹ́ ṣépè, tó o bá wá ṣépè, tó bá jẹ́ pé mo parọ́ mọ́ ni, ẹni kó jáde. Ó wá gbé sí ẹ, tó bá jẹ́ pé mo parọ́, ẹni èlò ni Sọjí fún. Orí pọ̀rọ̀ wèrè ni, ọ̀rọ̀ wèrè ló ń sọ mbẹ́. Kò bára mu, ọ̀rọ̀ yẹn ò bára mu. Tó bá bára mu, màá sọ fún ẹ. Tó bá sọ míì tó bá bára mu sì wá rí pé màá sọ. Ó yá.
To Sọjí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni tó desperate, kò sẹ́ni tí ò lè fi ṣògùn owó.
Lizzy, tá a bá ń sọ̀rọ̀ ń pa desperate and tí a bá kúrò nínú pé o ṣògùn owó and pé o ṣògùn owó náà, desperation ló bá ẹ débẹ̀ látara pé tó o bá ti ń sọ̀rọ̀ wà ní, "Ah, ìyá máa jẹ wá àti mọ́mí ẹ gan o, ìyá jẹ yín gan o, ìyá jẹ yín gan o." Then couple with tó o bá tún sọ̀rọ̀ ń gbà mí pé, "Ah, ó ṣì," tí wọ́n bá pòṣì báyìí, wọ́n ní, "Ah ah," torí o máa ń rántí bí ìyá ṣe jẹ yín gan, o dẹ̀ máa ń rántí bí tó fi mú ẹ lọ ṣe nǹkan tó o ṣe tó ní o fẹ́ ṣògùn owó tẹ́ ẹ fi ṣògùn owó. Ọ̀rọ̀ yìí tó bá ń sọ pé pàdé, mo ń béèrè nǹkan kan, òun ní gbé ok pàdé kó tó pàdé ẹ̀, kí ló yẹ tí pàdé ò ṣògùn owó kó tó pàdé ẹ̀? Ó ṣe yẹ pé ó dúró díẹ̀ láti wá ṣògùn owó ni. Kí ló ń tó ṣògùn owó kó tó pàdé ẹ̀? Ẹ Lizzy, ibà yẹn lèmi ti ní ìwọ ló ní o fẹ́ ṣògùn owó. Òun lè mọ ọ̀dọ̀ babaláwo, bọ́ ìwọ ló ní o fẹ́ ṣògùn owó tó fi mú ẹ lọ sọ́dọ̀ babaláwo, nítorí pé ìyà tó jẹ̀wọ́ àtìyẹ́ ẹ ó pọ̀ débi pé ẹ máa lọ fọ ẹsẹ̀ ní Mile 12. Ìyà yẹn ò ń ṣe kékeré o. Ṣé o mọ̀ pé ní Mile 12 náà hierarchy wà, ọ̀gá wà? Sórí ẹni tó ń ṣe alábàárù ní Mile 12, ó sínú ẹni tó ń fẹsẹ̀. Sórí ẹni tó ń fẹsẹ̀, àwọn ní level wọn kéré jù Mile 12. Ṣé o ń gbọ́ mi? Ẹni tó ń fọ ẹsẹ̀, mo lè imagine irú ìyà tó jẹ yín bẹ́ẹ̀ yẹn. Ìyà yẹn pọ̀ lóòótọ́, bó ìyà yẹn ṣe wọ́n pọ̀ tó, ìyẹn ò wá sọ pé kó o lọ ṣògùn owó. Ògùn owó là pé Tẹ́ ẹ fi pọ́nmọ ìyá kan, ẹ pọ́nmọ ìyá kan. Ìwọ náà ló sọ o dó òun ti sí pajé, because òun ni mo fi ń béèrè béèrè yẹn, màá tún repeat ẹ̀ pé ó ní wọ́n gbé kíní ajé fún pajé lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ́ ṣòwò tán, wọ́n á gbé fún pajé, wọ́n ní kó o má dá o, má dá o. Ìwọ náà ló tún sọ pé ah, pajé ọmọ ìyá kan di only ọmọ tí ìyá yẹn bí, ah, ó dẹ̀ fi ṣògùn owó. Owó wo ni ó wá jẹ́ fún pajé? Ṣé tiẹ̀ ni àbí tọmọ yẹn? Lizzy, Lizzy, ṣó ń gbọ́ mi? Mo mọ̀ pé ò ń gbọ́ mi. Èwo ló jẹ́ fún pajé? Ṣé tiẹ̀ ló jẹ́ fún pajé ni tó fi ní má dá o, kó tó wá ní à ọ̀rẹ́ mi gangan ló fẹ́? Meanwhile, case tó wà nínú ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ yẹn, case yẹn ni pé ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Ẹ máa wò pé ìwọ ló mọ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni mo mọ̀. Ṣáà case yẹn ni pé babaláwo ti ní kó má gun orí Lizzy mọ́. Àjọ ọmọ Lizzy ni pé kó fẹ́ ọ̀rẹ́ yẹn. Lizzy mọ̀ ń pa ẹ̀ torí babaláwo mọ iṣẹ́ tí wọ́n ṣe sójú ara ẹ̀. Wọ́n dẹ̀ wọ́n ní pajé pé má gùn o, pé iṣẹ́ yẹn kò ń ṣe fún wọn o. Ṣé mọ̀ pé ó ní pajé ló mọ̀ òun lọ síbẹ̀? Ok, káti ẹ̀ wá ní pajé àti babaláwo wọn mọra wọn. So bó ṣe wọ́n mọra wọn yẹn pé babaláwo ò ní advice ẹ̀ kó gùn, nítorí babaláwo mọ̀ nǹkan tó ṣe sí abẹ́ Lizzy. Ẹ rí i pé gbogbo ọkùnrin tó bá wà ń gùn, orí burúkú ni tó bá ní tẹ́lẹ̀ wọn nìní. Ẹ wo Làtí ń sìn, Làtí ò ní. Ẹ gbọ́, Làtí ò ní. So tó bá gùn náà kò ní mínì. Ẹ rí i pé Làtí kan sórí burúkú. Ẹ mọ bó ṣe sórí burúkú, màá ṣàlàyé fún yín. Òun ni pé kò ń ṣe intention Làtí, òun ni pé kó gan mọ́bẹ̀ o. Ó gbọ́ mi, intention Làtí pé kó gan mọ́bẹ̀, kóun kò sáré kó wá ṣiṣẹ́ kó dẹ̀ já dànù ni. But unfortunately, ó ṣorí burúkú, òun gan mọ́bẹ̀. Kò sí lára intention ẹ̀. À ń gbọ́.
Kò sí ẹ̀dá for him. Ṣẹ́rí àwọn ọ̀wà kan wà téèyàn bá wù lórí social media, wọn ò ní láti sọ fún pé ritualist lélẹ̀. This guy betrayed my mother.
Róró dòrò, ọ̀rọ̀ wèrè kan tó tún sọ ń sìn. Ó ní àwọn ìwà kan wà lórí social media yìí. Ó ní tí èèyàn bá wò, wọn ò nídìí láti sọ fẹ́yàn pé ritualist lélẹ̀. Ọ̀rọ̀ tó wá tẹ̀lé, ó ní this guy betray my mother. Sórí pé ọ̀rọ̀ wèrè ni. Àbí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, mo ò mọ̀ bí ẹ wà pẹ̀lú mi. Ọ̀rọ̀ kan wà, àwọn ọ̀wà kan wà tí èèyàn bá wò lórí social media, wọn ò nídìí láti sọ fẹ́yàn pé ritualist lẹ́ni. Ọ̀rọ̀ tó yẹ kó tẹ̀lé kọ́ ló tẹ̀lé. Ó ní ah, this guy betray my mother. Torí ó ń try láti wá irọ́ yẹn kó jọmọ, kó jọmọ, kó jọmọ. Ṣùgbọ́n ẹ já gbọ́ síwájú.
Took me to an herbalist. Ẹ jẹ́ kí ẹ máa gbọ́ bíbá ẹ lọ dó.
Ṣe ti gbọ́rọ̀ wèrè ni? Ṣe rí pé ọ̀rọ̀ tí wọ́n bá wùwà kan, but àwọn ìwà tó ti wò lórí social media, ó tó kí àwọn èèyàn sọ pé ritualist ni ẹ́. Òun mọ̀ kàn ń sọ pé òun try láti wo irọ́. Ṣe mọ̀ pé àwọn kan wà, irọ́ òun bá wọn ní wọ́n á parọ́ yẹn. Ìwọ ló mọ̀ bó bá ṣe rí problem tiẹ̀ nìyẹn.
Wọ́n á ṣàparọ́ yẹn. So gbogbo tó bá ń sọ̀rọ̀ míì tó ò bá jọra wọn, ó ń wárọ́ tó máa lẹ̀ mọ́ra wọn ni. Jẹ́ mọ̀ pé kò kọ́lẹ̀, òpòrò ń kọ́rọ́ lẹ̀ náà. So à ń gbọ́.
Ó ní Paje don reluctant at first. Ṣó possible kí èmi ọmọ kékeré kí n ní kírú Paje mú mi lọ sílé babaláwo? Manager, ẹ jẹ́ ká wo náà tí mo ní màmá àgbàlagbà ní màmá mi. Ẹ má gbà.
Ṣé so tí ìyá yẹn bá ti já àgbàlagbà ń sìn, olóògùn ni, ó gbọ́dọ̀ tójú bọlé. Ó ní ṣó possible ẹ òun ọmọ kékeré kóun wá sọ pé tóun níyà, kóun wá ní bàjẹ́ ò wá mú mi lọ sí ilé babaláwo, ṣó possible? Àgbàlagbà níyà òun. So tí èèyàn bá ti níyà àgbàlagbà ń sìn, ìsílẹ̀ kó jàjẹ́ àbí kó tọ́jú bọlé. Ṣé ìtumọ̀ ẹ̀ nìyẹn? Ẹ Lizzy, orí ẹ̀ àná, orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé.
Pé ọmọ abúlé ni mí. Ẹ má gbà, mo dẹ̀ sọ fún yín pé ìlú àwọn grandmother mi, mo sọ fún yín pé mẹ́tẹ̀ẹ̀ta la máa ń ṣe.
Ah, wèrè ọmọ ó bẹ̀rẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ ń ṣe ìlú àwọn grandmother. Ó ń try, ó fẹ́ justify ni o pé ah, báwo mo ṣe máa ní kí pàjẹ́ mú mi lọ tó yẹ pé ilé ni ilé ló wà, tí n bá máa ṣògùn kí n pè yá mi pé màmá o, ẹ wá bá mi ṣògùn o, ilé ló wà. Nǹkan tó ń try láti ṣe nìyẹn ló fi ń sọ sórí òṣì tó ń sọ. Ìlú ẹ̀wọ̀n grandmother òun, mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ ń ṣe ń bẹ́ ẹ bá ṣe mẹ́wàá. Nǹkan táwa mọ̀ ní pé ó lọ ṣe ritual, ó lọ ṣògùn owó lọ́dọ̀ babaláwo. Nǹkan táwa mọ̀ nìyẹn. Gbogbo èyí tó ń sọ yìí, wọ́nranwọ̀nran tó ń sọ yìí kò bẹ́ mi. Nǹkan táwa mọ̀ tọmọ Nàìjíríà dẹ̀ mọ̀ ní pé ó lọ ṣògùn owó, kódà ẹ pa ọmọ kan, ìwọ ló sọ bẹ́ẹ̀. Ó yá.
Ìlú àwọn grand, tọ́rọ̀ bá rú mi lójú, wọ́n máa ń bọ ẹgbẹ́ fún mi ni. Tí ọ̀rọ̀ bá rú mi lójú, I will show you his picture.
Orí ẹ̀ ò pé. Èyí tó fi sáwá bá blogger wa, blogger ń gbà yẹn, ìlú àwọn grandmother ẹ ló yẹ kó lọ. Ó mọ ìlú àwọn grandmother ẹ ń gbà yẹn. Ṣé ìlú àwọn grandmother ẹ ló yẹ kó gbà lọ, èyí tó fi lọ bá blogger? À ń gbọ́ ẹ.
Tí ọ̀rọ̀ bá rú mi lójú tán yányán, wọ́n máa ń bọ ẹgbẹ́ fún mi ni. Kò dẹ̀ síjọ́ tó bá bọ ẹgbẹ́ fún mi, ọ̀nà mi máa ń là. So kò sí nǹkan tí n bá ń wá nílé ayé mi, máa lọ bọ ẹgbẹ́, máa dẹ̀ bọ orí.
Àdúrà ẹdùn. Àwọn tí wọ́n máa ń borí, kí ni wọ́n máa fi ń borí? Ẹ̀jẹ̀ wà nínú nǹkan tí wọ́n fi ń borí. Àwọn míì á máa lo ẹ̀jẹ̀ díẹ̀, ẹ̀jẹ̀ whatever. Àwọn míì á sì máa lo ẹ̀jẹ̀ èèyàn. Mo wà sure tèèyàn ní Lizzy lò. Àwọn èèyàn kan ní ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ọmọ yìí, pé ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ Lizzy. Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ gan. Àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀, wọ́n wo bó ṣe máa ń ṣe ìṣe ìsọ̀rọ̀ sí ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹja àgbọ̀lọ̀.
So màá wá lọ, ẹ wo àwọn tó kígbe olè lé mi lórí nínú Tom Jones. Kí lẹ́ni tó ṣẹlẹ̀ sí wọn?
Kí ló ṣẹlẹ̀ sí wọn? Àwọn tí wọ́n kígbe olè lé ẹ lọ, ṣé wọ́n ti kú ni? Ṣé o jalè ni wọ́n pè ẹ́ lólè? Kí ló ṣẹlẹ̀ sí wọn?
Sọjí tó gbé bọ̀bọ̀ yìí wá sí orí péèjì ẹ̀, kí ló ṣẹlẹ̀ sí Sọjí?
Ṣé ìwọ ló fi sẹ́wọ̀n ni? Ìwọ ni ó fi sẹ́wọ̀n ni? Ìwọ tí o lọ jalè ń dùn mọ́ta. Ká ní pé agbára kan wà tó lè fi kíkiní ẹ̀ má ṣẹlẹ̀, wàá lò ó. Pé o ní agbára kan pé kí ìtìjú yẹn má lè ṣẹlẹ̀, pé kí wọ́n pariwo lè lé ẹ lórí ìdúmọ̀tà. Ìwọ ń sọ pé kí ló ṣẹlẹ̀ sí wọn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Kí ló dé tí wo ò lò láti avoid ìtìjú yẹn pé kọ́ lè palẹ̀? Kò yẹ kó lo agbára tí o ní ni.
Ó yẹ kó o lè lo agbára tó o ní o ní yẹn láti avoid ìtìjú yẹn. Agbára tó o ní tó o fi jalè, tẹ́ fi lo fraud ní Canada, ó yẹ kó o lè lò ó láti kò yẹ kó rí ẹ mú gbà yẹn. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, á ní èmi ni àdàbí ló fà á, àdàbí tó o ṣe ni, ó sì lọ. À ń gbọ́.
Dorcas ti fún mi lọ́lá tó fi ọlá pìtàn ibú. Kí ló ṣẹlẹ̀ sí Dorcas?
Kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí? Ó kọ́lé fún Fọlá, ó kọ́ta rẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀ sí? Ok, ó fẹ́ ní wọ́n ti mọ́lé. Ṣé wọ́n ti wọ́n mọ́lé? Wọ́n ti wọ́n náà mọ́lé. Tó bá yẹ pé ká sọ pé wọ́n ti yàn mọ́lé, anybody ló lè tì mọ́lé. Ìwọ tó ń sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Wọ́n tì ẹ́ mọ́lé. À ń gbọ́ ẹ.
Mo ti wọ́nà ẹ̀yin commentator pé gbogbo èèyàn kọ́ là á dorí sọ.
Ṣe rí ọ̀rọ̀ tí ó ń try láti sọ? Ó ń try láti scare àwọn èèyàn ni. Àpè tó bá bóun àǹkan báyìí ló máa ṣẹlẹ̀, irọ́ nìyẹn. Ìwọ kọ́ ló dá oníkálukú. Tí nǹkan bá ṣẹlẹ̀, ó kọ̀ ṣẹlẹ̀ ni. Ìwọ kọ́ ló jẹ́ kó ṣẹlẹ̀. O ò gbọ́ mi Lizzy, mò ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni o. Tí èèyàn bá bú ẹ, tó wá ń lọ, tó wá ṣubú, kò ń ṣe pé nítorí ó bú ẹ ló fi ṣubú. Ó kàn ń kó ṣubú ń táìmù yẹn ni. Kò ń ṣe pé nítorí ó bú ẹ, torí wọ́n gan ó ṣe àbúrò Ọlọ́run ní ẹni. Àti ẹ̀dúpẹ́ pé òun ṣàbúrò Ọlọ́run. Tírú yín bá jẹ́ àbúrò Ọlọ́run, gbogbo Nàìjíríà ti kú tán. Ẹ̀kọ́ tí máa kọ́ ẹ ní pé kò ń ṣèwọ, torí oríṣiríṣi aburú ló ti ṣẹlẹ̀ sí wọn náà. Ká wá ń sọ pé nítorí pé o ṣe nǹkan báyìí fún lágbájá ló ṣe ṣẹlẹ̀ sí ẹ. Ó kàn fẹ́ ṣẹlẹ̀ at that time ni. Dóò tó bá ń ṣiṣẹ́ ẹbí gẹ́gẹ́ bí o ṣe ń kó píṣọ̀ oníkálukú, píṣọ̀ tàmẹ̀dù làkàṣègbè pé káwọn ọmọ ọlọ́mọ kú ń sìn. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, àwọn èèyàn á rejoice pé nítorí pé o kò ní, pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dójú tì ẹ ní. Bọ́ọ̀kùn wá ń ṣe pé ẹ lágbáyà bú ẹ, ẹni ẹni wọ́n fi ṣe báyìí, tàmẹ̀dù bú ẹ, nǹkan báyìí fi ṣẹlẹ̀ sí náà. Tó bá ń sọ bẹ́ẹ̀, ó mì pé o ti almost jọ̀yẹ́ ẹ jù. Torí lára nǹkan tó jẹ́ kí ìyá ẹ kú bó ṣe kú nìyẹn, tó fi kú sílé àlàpà. Lára iṣẹ́ ẹbí tó wà lọ́wọ́ ìyá ẹ, òun ló fi yẹ pé ńgbà tó kú, inú àwọn èèyàn dùn pó kú. Àwọn kan wá wò ó pé àwọn ò ní sí. Ìwọ náà ló sọ ó ní bàtà ń bèèrè lọ́wọ́ ẹ, ó ní ẹ ó change sí Muslim torí pé Christian ní refuse láti sìn yá ẹ. Pé àwọn Christian refuse láti sìn yá ẹ. Ìdí tó o fi change ni. Àwọn tó wá ń bèrè pé why tí Christian refuse láti sìn yá ẹ. Iṣẹ́ wo ni wọ́n bá lọ́wọ́ yẹ ẹ? Ìbéèrè lèmi ń béèrè. Yorí pé ọ̀rọ̀ tá a jọ ń sọ yìí, alákọ̀ọ́kọ́ èmi ò bẹ́ ẹ jà, bí ṣe máa ń sọ, èmi ò bẹ́ ẹ jà, akànjọ ń sọ̀rọ̀. But ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ pàdé yìí, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fọ́ọ̀mù èèyàn. Ẹlòmíín sìn tí ọmọ ẹ bá ti ń tó bá ti ń ranjú ranjú jù, wọ́n ní ẹ tètè máa caution ẹ láti kékeré. Torí ẹlòmíín á wò pé ah ẹ sọ́dà á lè kọ́lé Lizzy, irú ilé Lizzy kọ́ yìí, provision tọ́lọ̀ ń ní fọ́mọ ẹ ọ̀tọ̀ ni. Má fi lé Lizzy tọrọ, má fi lé owó ẹ̀jẹ̀ tí wọ́n fi owó ẹ̀jẹ̀ kọ́ tọrọ. Provision tọ́lọ̀ ń ní fọ́mọ ẹ ọ̀tọ̀ ni.
Oníkálukú lọ́lọ́run ní provision fún. Èyí tó ní fọ́mọ ẹ̀ ọ̀tọ̀ ni o. Tó bá lọ ń fi ké à ẹ Ọlọ́run kó sọ ọmọ ẹ bí Lizzy, ó mì pé ọmọ ẹ náà jalè, ọmọ ẹ á ṣègùn ògùn owó. Nǹkan tójú Lizzy ti rí láyé, ọmọ ẹ náà rí. Nǹkan tó ti fọwọ́ fà láyé yìí, ọmọ ẹ á rí. Òun mo fi ní mo wá bó èbó akọ̀wá ẹ̀kọ́ ni, torí true life story lélẹ̀, kò ń ṣàràbù. Case study ní ọ̀rọ̀ Lizzy àti Pajé jẹ́nu ayé, especially ní Nàìjíríà. À ń gbọ́.
Ẹ mọ ohun tó ń bẹ́ lòmíì pò, ẹ mọ ibi tẹ́lòmíì ti ń bọ̀, ẹ mọ ohun tẹ́lòmíì bú sáré. Mo máa ń sọ fún yín, but yìí tó bá sì kù lẹ́yìn inú yín tó fẹ́ ta kádà rẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ náà ṣe lọ, wọ́n ń ta kádàrá. Ọmọ àlè, ó ti ṣògùn kọjá kádàrá. Gbogbo tíǹkì ẹ̀ ní pé wọ́n ń ta kádàrá. Ẹ rí ngbà tó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ Pajé náà, ẹ wọ́n fẹ́ gbànú kádàrá tiẹ̀ kí wọ́n fún lágbáyà, wọ́n fẹ́ gbànú kádàrá. Ìwọ ló ní kádàrá ni? Ìwọ ló dábẹ̀ ni? Ìwọ kọ́ ló dábẹ̀? Báwo ló ṣe máa tà? Torí wọ́n bú ẹ̀ ń sìn, wọ́n ti ta kádàrá, orí ẹ̀ ò pé. À ń gbọ́.
Tó fẹ́ ta kádà rẹ̀ fún mi, ẹ máa bọ̀ wá. Ẹ lọ gbọ́ ibẹ̀ yẹn, màá post ẹ̀ sí péjì mi, màá post fọ́tò Pajé, màá wá underline ibẹ̀ yẹn. Ó ní Pajé, though reluctant at first, eventually gave in to her persistence. Together they visited a well-known herbalist who had a reputation for helping people acquire wealth through rituals. Pajé, tí ò bá sí pé o ti ń gbèyàn lọ ṣoògùn owó, báwo ló ṣe mọ babaláwo tó ń ṣoògùn owó? Pajé, ṣe mọ̀ pé mi kọ́ ni first.
Nígbà tí ọba oní tí kò bá ń ṣe pé Pajé ti ń gbé àwọn èèyàn lọ ṣògùn owó, báwo ni ó ṣe mọ babaláwo tó ń ṣògùn owó? Ṣé nígbà tí wọ́n rí Pajé, ó rí pé rich person ni, ó rí pé rich man ni? Ṣebí ìwọ náà ló sọ pé ó ń gbowó lọ́wọ́ ẹ, ó ń gbowó lọ́wọ́ ẹ, ó ń gbowó lọ́wọ́ ẹ gbà tó fẹ́ bẹ́ẹ̀ ṣe admission? Ṣé wọ́n rí as rich person? Tó bá yẹ pé ó ti ń ṣògùn owó àbí ó ń ṣògùn owó, ṣògẹ́tẹ̀ ń sìn, ó yẹ kó o rí as rich person ni. Dó mo mọ bí Pajé bọ̀, mo mọ̀ pé Pajé kò ń ṣe pé ó lówó lówó kan lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn náà, because Pajé fún rẹ̀ nígbà tá à ń sọ yìí náà, òun náà young. So Lizzy, kò sọ̀rọ̀ nù yẹn. Anybody lè mọ babaláwo pé bàbá yìí máa ń ṣe nǹkan báyìí. Nǹkan tá a máa béèrè ń bẹ̀ yẹn ni pé kí ló dé tí wọ́n sọ pé o fẹ́ ṣògùn owó fún Pajé? Kí ló dé tí wọ́n sọ pé o fẹ́ ṣògùn owó? Tí wọ́n ò bá sọ pé o fẹ́ ṣògùn owó, ó lè má mú ẹ lọ sọ́dọ̀ babaláwo. Ìwọ ṣe request pé o fẹ́ ṣògùn owó, pé o dúró sùúrù lérè mọ́. À ń gbọ́ ẹ.
Tó kọ́kọ́ lọ lò nǹkan tí mi ṣe ń súnmọ́ yàn nìyẹn. At least fún ẹ láti mọ ẹni tó ń ṣoògùn owó. Màmá tó bí lọ́mọ, ó ti kó aṣọ màmá ẹ̀ lọ bẹ̀ lọ ṣoògùn owó.
Báwo ló ṣe mọ̀? Ibi lára ibi tèmi ti ní problem pẹ̀lú ẹ̀ ni pé tí a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, ó dàbí ìwọ ló ṣe bọ́, nítorí pé tó o bá ti ń búyàn, tó bá ń búyàn, wàá máa gbé ọ̀rọ̀ ẹni tó ń bú yẹn, wàá kàn máa gbé rọ́lé lórí ni. Tá a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, bẹ́ẹ̀ mi ṣe wò yìí, màá ní ìwọ ló ṣe, o kó aṣọ yẹ ẹ, o tún kó lọ fún babaláwo.
Màá sọ pé ó lè wà lára èròjà tẹ́ ẹ lò nínú oògùn owó yìí, because tó o bá sọ pé Pàjẹ́ ó kó aṣọ yẹ ó lọ fi ṣògùn owó, báwo ló ṣe mọ̀? Ṣé Pàjẹ́ ló sọ fún ẹ pé òun ṣe bẹ́ẹ̀ ni? Tí Pàjẹ́ bá sọ fún ẹ pé òun ṣe bẹ́ẹ̀, kí ló dé tó o sá fúnrú ẹni bẹ́ẹ̀? Màá sọ pé Lizzy, láàárín èmi àti ẹ̀, mo mọ̀ pé ò ní jẹ́wọ́, but nǹkan tó o ṣe nìyẹn. À ń gbọ́.
Ó kó pàǹtí màmá ẹ̀. Nǹkan tí màmá ẹ̀ ṣe ṣépè fún màmá ẹ̀ ń sùn, ó gérun màmá ẹ̀.
Ó ní nǹkan tí màmá ẹ̀ fi ṣépè fún nìyẹn. Màmá ẹ̀ ń sùn, ó gé irun màmá ẹ̀. Tí wọ́n bá ní í sọ, màá ní nǹkan tó o ṣe ni. Ṣùgbọ́n tá a bá tún wá wo ọ̀rọ̀ yẹn nídàkejì náà, ṣé ìyá tiẹ̀ ló ṣépè fún Pàjẹ́ ni àbí ìyá Pàjẹ́? Ó yẹ ká mọ̀ ọbẹ̀ yẹn náà. Ṣé ìyá Lizzy ló ṣépè fún Pàjẹ́ ni àbí ìyá Pàjẹ́? Nítorí oko ó ní kó pàǹtì yẹ oko, máa sọ pé báwo lòun ṣe mọ̀. And ẹ má gbàgbé pé nǹkan tó ní Pàjẹ́ fi ṣògùn owó lòun ló fi ṣògùn owó. Lẹ́yìn tí wọ́n fi wọ́n wá gbé kinní yẹn fún wọ́n á ní kó fi, ó wá ń sọ fóun, ẹ máa gbọ́, ó ń sọ fóun pé kó fi mọ̀ òun o, pé kó fi mọ̀ òun o, pé ó ṣà náà, ó ń sọ fóun pé òun á fi owó yẹn mọ̀ òun, òun á fi owó yẹn mọ̀ òun. Pọ̀ nísìnyí, ẹ tún gbọ́ nǹkan tó wí. Ó ní Pàjẹ́ mú pàǹtì yẹ, ó gẹrun yẹ, ó ṣe kinní kan, ó lọ fi ṣògùn owó. Owó wo ni Pàjẹ́ ṣe? Ṣé wọ́n ló fi ṣe ni àbí pàǹtì yẹ àbí ọmọ tó ní, the only daughter tí ìyá kan bí? Ṣé òun la máa mú ni? Torí orí ẹ̀ ò tiẹ̀ wá pé mọ́, ó kàn ń da gbogbo ẹ̀ pọ̀. Gbogbo ẹ̀ ń sìn, òun dà pọ̀ bọ̀, torí ẹ̀ làwa ṣe ń bẹ́ yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Èwo ni ṣọ́gẹ̀tì? À ń mọ̀ pé àwa mọ̀ pé irọ́ ló ń pa ọ́, bá a gbọ́dọ̀ bẹ́ yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan so that a lè yẹ òun èèyàn ọ̀rọ̀ tó ń sọ pé ọ̀rọ̀ wèrè àti ọ̀rọ̀ òpùrọ́ ó pa gbogbo ẹ̀ pọ̀. À ń gbọ́.
Ojú mi ni babaláwo yẹn sọ pé màmá ẹ̀ ò ní ògo.
Ó tún Ẹni tí wọ́n tàn lọ, tí wọ́n fẹ́ lọ fi ṣòwò.
Ó ní màmá ẹ̀.
Ẹ máa gbọ́, ẹni tó ní wọ́n tàn òun lọ, wọ́n fẹ́ lọ fi òun ṣòwò. Ọ̀rọ̀ wọn ní ìwà àti babaláwo conversation tẹ́ ẹ wá sọ débẹ̀ tó fi wá sọ fún ẹ pé màmá Pàjẹ́ o kò ní ògo. Lizzy, èbí kan ń béèrè ni o, jọmọ àwa máa ń béèrè béèrè gan. Ọ̀rọ̀ wọn láì jọ sọ débẹ̀ tó fi wá tí babaláwo yẹn fi wá ní sórí ìyẹ́ ò lógo. À ń gbọ́ ẹ.
Ẹnu bàbá ẹ̀ mo ti gbọ́, ó pe wealth ní nǹkan kan.
Kí ló pè?
Bàbá yẹn sọ wípé inú irun méjèèjì tó gbé kalẹ̀, irun ọmọ tó jókòó tiẹ̀, irun ẹ̀ kú.
À ń gbọ́.
Èmi tó jẹ́ wípé gbogbo ayé mi uncompleted building mo ti ṣe. Mo lọ sí Jọ́ọ̀sì, gbogbo yín ṣàmọ̀ pé nílẹ̀ Haúsá ṣáà ń ṣoògùn.
Ó ní o tún béèrè béèrè, ó ní gbogbo ayé ẹ uncompleted building ni. Ok, fine. Ó ní o lọ sí Jos, ó wá béèrè lọ́wọ́ tiwa pé ṣé nílẹ̀ Haúsá ṣe ń ṣògùn? Ìyá ẹ tó jẹ́ idán bàbá idán yẹn, ṣé kò ń ṣògùn? Ìyá ẹ tó ní wọ́n mọ̀ pé ìyá ẹ idán bàbá idán ni, ṣé òun ò ń ṣògùn ni? Ìyẹn lè jẹ́ idán bàbá idán, ṣé overnight nìyẹn ń jẹ́ idán bàbá idán ni? Lizzy, èmi kàn ń béèrè béèrè, ṣó mọ̀ pé mi ò bú ẹ anyway.